Sọ̀kalẹ̀ kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí lẹ́yìn ìpàdé wa yìí. Jẹ́ ká rí ọ ká tó lọ, ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé wa ró. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀ kó wá gbé wa wọ̀. Rọ̀jò ìbùkún rẹ̀ lé wa ní orí lẹ́yìn ìpàdé wa yìí. Jẹ́ ká rí ọ ká tó lọ. Wá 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 ẹ̀mí mímọ́. Wá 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 alágbára. Wá o, wá o, wá o. Wá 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 olùtùnú. Wá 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 alágbára. Lift your hands wherever you are. Wá o, wá o, wá o. Erofeliana paruna teliana. Wá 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 olùrànlọ́wọ́. Wá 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 alágbára. Wá o, wá o, wá o. Ó wọnú Mósè. Mósè bá òkun sọ̀rọ̀, òkun gbọ́. Ó wọnú Èlíjà. Èlíjà bá iná sọ̀rọ̀, iná gbọ́. Ó wọnú Maria. Maria bí olùgbàlà aráyé. Hey! Wọnú mi o. Ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa. Lift your hands, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa, àní ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Mo gba Ọlọ́run Ọba Olódùmarè gbọ́, Ẹlẹ́dàá ọ̀run òun ayé. Mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ nìkan ṣoṣo, Olúwa wa, ẹni tí a fi Ẹ̀mí Mímọ́ lóyún, ẹni tí a bí nínú Màríà wúńdíá, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtíù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ re ipò òkú. Ní ijọ́ kẹta, ó jíǹde kúrò nínú òkú, ó re òkè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Baba Elédùmarè. Níbẹ̀ ni ó ti máa ṣe ìdájọ́ ààyè òun òkú. Mo gba Ẹ̀mí Mímọ́ gbọ́, ìjọ Kristi mímọ́, ìdàpọ̀ àwọn èèyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara nísà òkú àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín.
Gbénú mi ṣọlá, gbénú mi ṣògo, ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọhùn, gbénú mi ṣògo. Gbénú mi ṣọlá, gbénú mi ṣògo, ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọhùn, gbénú mi ṣògo. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ mi pé a kú ayọ̀ àjíǹde Kristi. Agbára àjíǹde kó máa gbénú wa. Ọ̀rọ̀ tí ń gbénú ọmọ ènìyàn fọhùn kó máa sọ̀rọ̀ nínú wa fún ògo Ọlọ́run. Àmín. Bíbélì sọ fún wa pé ká wádìí ohun gbogbo fínífíní. Nítorí náà, lénìí mo fẹ́ ká mọ ìdí Kristi tó ń gbénú wa. Ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká fìdí ọ̀rọ̀ náà ká fi múlẹ̀. Tá bá lọ sínú ìwé Genesis orí 7 ẹsẹ̀ 7, Genesis 2:7, ó sọ fún wa pé Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ dá ènìyàn, ó sì mí èémí ìyè sí ihò imú rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn. Orin tá a kọ ṣáájú sọ fún wa pé Ọlọ́run ló dá ayé àti ọ̀run. Àwòrán tá a fi hàn wá níbẹ̀rẹ̀, ó fi hàn gbogbo nǹkan tí Ọlọ́run dá àti bí Ọlọ́run ṣe dá ènìyàn tó sì mí sí i. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ tá a kà ó sọ pé a gba Ọlọ́run ọba gbọ́, ẹlẹ́dàá ọ̀run àti ayé. Èmi ti wádìí káàkiri káàkiri káàkiri, mi ò tún mọ ẹlẹ́dàá mi o. Mi ò rí ẹni tí wọ́n ń pè ní ẹlẹ́dàá ọ̀run àti ayé nínú ẹ̀sìn míì. Mi ò bá pàdé. Torí mo kàwé, mo wádìí gan bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo wádìí gidi. Mi ò bá pàdé níbi tá a ti ń pe Ọlọ́run mìíràn ní Ọlọ́run tó dá ọ̀run àti ayé. Ẹ̀yin olùgbọ́ mi, tẹ́ ẹ bá mọ ẹ̀sìn tó tún ní Ọlọ́run tó dá ọ̀run àti ayé, ẹ jọ̀wọ́ ẹ fi tó mi létí. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run dá ènìyàn, ó sì mí sí i, ènìyàn sì di alààyè. Ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 17 ẹsẹ̀ 24, Acts of the Apostles chapter 17 verse 24 says, Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa ọ̀run àti ayé, kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Ọlọ́run yìí tó dá ayé àti ọ̀run kì í gbé ilé tá a fi ọwọ́ kọ́. Ìwé Job orí 33 ẹsẹ̀ 7 sí 8, Job 32 verses 7 to 8, ó sọ báyìí pé, èmi wí pé ọjọ́ jọjọ ní ìbá sọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ìbá máa kọ́ni ní ọgbọ́n, ṣùgbọ́n ẹ̀mí kan wà ní inú ènìyàn àti ìmísí Olódùmarè ni ó sì máa ń fún wọn lóye. Ẹ̀mí kan wà nínú ènìyàn àti ìmísí Olódùmarè ni ó máa ń fún wọn ní òye. Ṣé tún ti rí báyìí? Ẹ̀mí tó wà nínú wa, ìmísí Ọlọ́run ni, tí Ọlọ́run mí sí wa ńgbà tó dá wa tán, ẹ̀mí yẹn wà ńbẹ̀. Genesis orí 2 ẹsẹ̀ 7, Job orí 17 ẹsẹ̀ 3 náà tún jẹ́wọ́ wípé èmi Ọlọ́run ni ó ti dá, ẹ̀mí Ọlọ́run ni ó ti dá mi, àti ìmísí Olódùmarè ni ó ti fún mi ní ìyè. Ẹ̀mí Ọlọ́run ni ó ti dá mi, àti ìmísí Olódùmarè ni ó ti fún mi ní ìyè. Kò sí ìmísí míì. Tẹ́ bá rí, ẹ jẹ́ kí n gbọ́. Kò dẹ̀ sí ẹni tó lè fún wa ní ìyè ju ìmísí Ọlọ́run. Tẹ́ bá lọ sínú ìwé tí mo kọ, mo gbé àwòrán rẹ̀ síwájú ní bá ṣe ń sọ̀rọ̀ yìí. Èdè Gẹ̀ẹ́sì mo fi kọ́, ṣùgbọ́n a ti ń ṣètò lọ́wọ́ láti tún túmọ̀ ẹ̀ sí èdè abínibí, èdè Yorùbá wa.
Mo kọ sí ojú ìwé 30 wípé ìwé kan tó ń pè ní Telegraph nílùú ọba nílùú Gẹ̀ẹ́sì. Mo fi ibi tẹ́ ti lè rí nǹkan tí mò ń sọ, mo fi síbẹ̀ pé Telegraph, www.telegraph.co.uk/science. Ó wá ṣe àlàyé nǹkan tó jẹ́ bí àdìtú wípé nígbà tí ọmọ bá fẹ́ wá sáyé nínú ìyá rẹ̀, tí omi ara ọkùnrin bá pàdé ẹyin inú obìnrin, pé ìmọ́lẹ̀ kan máa ń wá tó máa ń wọnú ẹyin yẹn lọ. Ẹ jọ̀ọ́, ẹ lọ fìdí ọ̀rọ̀ yìí lọ́lẹ̀ nínú telegraph.uk.co.uk/science, ó wà ńbẹ̀. That is the spark that God gives to every man why they say that we are all born equal. Ìmọ́lẹ̀ yìí tí ó ń bá wa wáyé la fi ń sọ pé ẹnìkan ò ga ju ẹnìkan láyé ń bí, torí pé kò sẹ́ni tó wáyé láìsí ìmísí Ọlọ́run. Ìmọ́lẹ̀ yìí ó máa ti ọ̀dọ̀ Ọlọ́run bọ́ sínú ẹyin yẹn nínú aboyún kó tó di pé ọmọ wáyé, ọmọ di alààyè. Àdìtú náà ó dùn mọ́ mi púpọ̀ nítorí pé ó bá ọ̀rọ̀ inú ìwé mímọ́, ó bá a mu wípé Ọlọ́run fi erùpẹ̀ dá ènìyàn, ó wá mí sí i, ìmísí ló wá sọ wá di alààyè. Bíbélì sọ fún wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń ṣe ìrètí nǹkan tó ń pè ní eclipse. Wọ́n ló máa ṣẹlẹ̀ ní ọjọ́ kẹjọ oṣù yìí. Eclipse yẹn ti ṣẹlẹ̀ rí nígbà tí Jésù wà lórí igi àgbélébùú. Wọ́n sọ fún wa pé wọ́n ní pé ní wákàtí kẹfà wípé òkùnkùn ṣú bolẹ̀. Ó ní nínú ìwé Luke orí 23 ẹsẹ̀ 44 títí dé 46, Luke 23:44 to 46, ó sọ pé ó sì tó ìwọ̀n wákàtí kẹfà ọjọ́, òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án ọjọ́. Ọ̀run sì ṣókùnkùn, aṣọ ìkélé ti tẹ́ḿpìlì sì ya ní àárín méjì. Nígbà tí Jésù sì kígbe lóhùn rara pé, Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ tí Jésù kú, ó tún fẹ́ ṣẹlẹ̀ báyìí. Òkùnkùn tún fẹ́ ṣú fún wákàtí 3 báyìí, gẹ́gẹ́ bí àwọn sáyẹ́ǹsì ti sọ fún wa. Òkùnkùn yẹn tún fẹ́ ṣú. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbọ́ pé ó máa ṣẹlẹ̀ ní wákàtí 3 yẹn. Á dúró láti rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín ní ìdánilójú wípé nígbà tí òkùnkùn yẹn ṣú nígbà tí Jésù wà lórí igi àgbélébùú, tí Jésù sì tó fi ẹ̀mí rẹ̀ lé ọwọ́ Bàbá, a sọ fún wa pé aṣọ ìpélé tẹ́ḿpìlì fàya. Ṣé ẹ mọ̀ pé nínú tẹ́ḿpìlì yẹn, aṣọ yẹn bo ibi mímọ́, níbi tó jẹ́ pé wòlíì àlùfáà ó máa ń lọ lẹ́ẹ̀kan lọ́dún láti lọ ṣètùtù fún àwa ẹ̀dá. Aṣọ yẹn wá fàya pé kò sí àṣírí mọ́, pé Ọlọ́run kì í gbé ilé tá a fi ọwọ́ kọ́ mọ́, Ọlọ́run ti kọjá lọ sí inú ènìyàn. Ìwé mímọ́ náà fi yé wa wípé nínú Ìṣe àwọn Àpọ́stélì ẹsẹ̀ 17 orí kejì orí 24, Acts 17:24, ó ní Ọlọ́run náà tí ó dá ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, òun náà tí í ṣe Olúwa Ọlọ́run Àti Ọlọ́run ọ̀run àti ayé kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Aṣọ ìpélé tẹ́ḿpìlì fàya, Ọlọ́run kọjá lọ sínú ènìyàn, inú wa ló ń gbé. Bíbélì sọ fún wa pé ẹni tó ń gbénú wa ó ju ẹni tó wà nínú ayé lọ, ká má ṣe bẹ̀rù. Greater is he that is in us than he that is in the world. Ṣùgbọ́n àkọlé ètò èní yìí ni wípé Kristi ìrètí ògo nínú wa. Kristi ní ìrètí ògo nínú wa. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 33, Colossians 1:27. Ó tún wà bẹ́ẹ̀ nínú ìwé Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 14, 2 Corinthians 2:14. Tún wà bẹ́ẹ̀ nínú ìwé Rome orí 9 ẹsẹ̀ 23, Romans 9:23, wípé Kristi ní ìrètí ògo nínú wa. Ohun ìjìnlẹ̀ tí a ti fi pamọ́ ní ọjọ́ pípẹ́, bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ ní wípé Kristi nínú wa òun ní ìrètí ògo. Mo ti gbìyànjú láti jẹ́ ká rí i pé ìmísí Ọlọ́run ló sọ wá di alààyè. Mo ti gbìyànjú láti fi yé wa wípé sáyẹ́ǹsì pàápàá ó jẹ́wọ́ wípé nígbà tí ọmọ bá fẹ́ bẹ̀rẹ̀ nínú aboyún, tí omi ara ọkùnrin bá pàdé ẹyin nínú obìnrin, ìmọ́lẹ̀ kan ṣàràràrà ó máa wọlé wá. Ìmísí Ọlọ́run nìyẹn. Níjọ́ tá a bá sì kú tá a fàyè sílẹ̀, ìmísí yìí láti padà sí ọ̀dọ̀ Ẹlẹ́dàá. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ lénìí. Ẹ̀bẹ̀ mi wá ní wípé gẹ́gẹ́ bí Paul bó ṣe sọ nínú ìwé Éfésù orí 3, ó ní òun gba àdúrà, ó wólẹ̀ lórí eékún rẹ̀. Èmi náà wólẹ̀ báyìí lórí eékún mi. Mo wá ń bẹ Ọlọ́run gẹ́gẹ́ bí Paul ṣe bẹ Ọlọ́run. Ó ní nítorí ìdí èyí ni mo ṣe ń fi eékún mi kúnlẹ̀ fún Bàbá Olúwa wa Jésù Kristi, orúkọ ẹni tí a fi ń pe gbogbo ìdílé tí ń bẹ ní ọ̀run àti ayé, kí òun bá lè fi fún yín, kó fi fún wa gẹ́gẹ́ bí ògo rẹ̀, kí a lè fi agbára rẹ̀ mú wa lókun nípa ẹ̀mí rẹ̀ nínú ènìyàn. Kí ó fi agbára rẹ̀ mú wa lókun nínú ẹ̀mí rẹ̀ nínú ènìyàn. Ẹ̀mí ẹ̀ wà nínú wa. Nítorí náà la ṣe sọ pé a ń láti di àtúnbí láti fẹnu wa jẹ́wọ́ wípé Jésù lolúwa, torí pé ìmísí Ọlọ́run ló sọ wá di alààyè. Ẹ̀mí ẹ̀ ń bẹ nínú wa. Ẹ̀mí ẹ̀ ń bẹ nínú wa. Ẹ̀mí yìí, láìsí ẹ̀mí yìí, a lè ṣe ohunkóhun tó dára nílẹ̀ alààyè. Láìsí ẹ̀mí Ọlọ́run, a ò lè ṣe ohun tó dára ní ilẹ̀ alààyè. Torí náà, lórí eékún mi ni mo gbàdúrà pé kí ìmísí Ọlọ́run, ìmísí àjíǹde Jésù kó wọnú wa lọ, kó máa bá wa gbé, kó máa tọ́ wa, kó máa darí wa, kó dẹ̀ mú wa dé ilẹ̀ ológo níkẹyìn ọjọ́ ayé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín.
Elédùmarè arúgbó ọjọ́ ẹlẹ́rù ní àràbà ríbitì. Oníkọ́kọ́rọ́ ayé lọ́wọ́ àwa má rí bí. Elédùmarè tó ráyé lọ́run, Elédùmarè tó ju ayé lọ, àrínúróde gbanigbani àkọ́dá ayé.
Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run àánú, adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run ìfẹ́, adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run alátìlẹ́yìn, ọba tó bá wa ṣe, Ọlọ́run tó kó wa yọ, Jésù tó ṣẹ́gun fún wa, tí ó mú wa wà láyé, tí ó mú wa wà láàyè, tí ó mú wa wà ní àlàáfíà. Ògo, ìyìn àti ọpẹ́ ni fún orúkọ rẹ. Ẹ̀ẹ́dógún ayé ó mú wa, ẹ̀ẹ́dógún èṣù ó borí wa, ẹ̀ẹ́dẹ́pá ọ̀tá ó ká wa, ẹ̀ẹ́dẹ́pá ayé ó ká wa. Adúpẹ́ torí pé ìrìn àjò oṣù kẹta, ẹ̀ẹ́dẹ́ ó mú ayé wa ta, ẹ̀ẹ́dẹ́ ó ta wá nù, ẹ̀ẹ́dẹ́ á ṣìrìn nínú rẹ̀, ẹ̀ẹ́dẹ́ á kó àgbákò nínú rẹ̀, ẹ̀ẹ́dẹ́ á dòkú sínú rẹ̀, ẹ̀ẹ́dẹ́ á rí wàhálà nínú rẹ̀, ẹ̀ẹ́dẹ́ ayé wọ́n bàjẹ́ sínú rẹ̀, ẹ̀ẹ́dẹ́ orí wọ́n dàrú sínú rẹ̀. Ẹ dá wa sí, ẹ kó wa yọ. Olúwa, ẹ mà ṣeun. Olúwa, gba ọpẹ́ wa ní orúkọ Jésù. Olúwa, gba ẹ̀yìn wa. Ògo ni fún orúkọ Olúwa. Adúpẹ́ fún àánú tí a rí gbà. Adúpẹ́ fún oorun ayọ̀ tí a sùn, tí a sì tún jí sí ìmọ́lẹ̀ àlàyé, tí í ṣe ìmọ́lẹ̀ ọjọ́ ológo, ọjọ́ ayọ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ẹ̀yìn wa. Jésù ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí a wá ṣẹ̀, Olúwa dákun dáríjì wá. Kristi ọmọ Ọlọ́run, dáríjì wá. Mo gbàdúrà fún ẹ̀yin ènìyàn tó ń gbóhùn àdúrà yìí, ayérayé kó bí ayé yín wò, àní agbára àjíǹde kó wọnú ayé yín lọ. Mo gbàdúrà, orí yín ò ní gbàbọ̀dì. Agbára tó jí Jésù dìde kó wọnú ayé yín lọ. Agbára tó jí Jésù dìde kó wọnú ìṣẹ̀dá yín lọ, kó jí yín dìde kúrò nínú ibi tí ẹ sùn sí, nínú ogun àìsàn tí ẹ sùn sí, nínú ogun ìpọ́njú tí ẹ wà, nínú ogun wàhálà tí ẹ wà, nínú ìrora àti ìnira, nínú ìdààmú àti ìfàsẹ́yìn. Jésù ọmọ Ọlọ́run kó fà yín yọ kúrò níbẹ̀. Ẹ ò ní kó àgbákò ọmọ aráyé. Ọjọ́ òní ò ní mú ibi bá yín ní orúkọ Jésù. Ogun ò ní jà yín ní oṣù kẹrin. Bí a bá rí ètò ikú àìtọ́jọ́, tí a bá rí ètò ìjàmbá, tí a bá rí ètò ikú ọmọ, tí a bá rí ètò ikú ọkọ, tí a bá rí ètò ikú aya, tí a bá rí ètò ìbànújẹ́, tí a bá rí ètò ikú ẹkún, tí a bá rí ètò ìṣìrìn, tí a bá rí ètò ìdààmú, tí a bá rí ètò wàhálà, tí a bá rí ètò àjàkálẹ̀ àrùn tí àwọn ẹni òkùnkùn ayé, àwọn alágbára ibi, àwọn ènìyàn ìkà nínú ìjọba òkùnkùn àti ìjọba ọ̀run àpáàdì tí wọ́n ti ṣe nítorí ayé ẹ̀yin tó ń gbọ́ àdúrà yìí tẹ̀ ń ṣe àmì, nítorí ayé dádì àti mọ́mì, nítorí ayé brọ́dà àti sísítà, nítorí ayé grandpa, grandma, torí ayé ọkọ ọmọ, ayé ọmọ, torí ayé ọmọ ọmọ, torí ayé ẹ̀yin ọmọdé lọ́kùnrin lóbìnrin, nítorí ayé ẹ̀yin ọ̀dọ́, nítorí ayé brọ́dà, sísítà, gbogbo ètò burúkú ẹ̀, agbára àjíǹde kó bàjẹ́. Àwọn ètò ibi yìí kò ní wá sí ìmúṣẹ lórí ayé.